Ojú ló ṣe méjì àwòrán kedere, ẹsẹ̀ ló ṣe méjì ayẹ̀nà, bíbàdí bá ṣe méjì àjòkó lórí ẹni téńté. Kárẹ́ni kejì ẹni ò tó kẹ́ni bí ọkàn ó kejì ẹni, èèyàn tọ́rẹ́ yẹ tó ń fapá kan fò rí ẹni kọ́ wá wí. Ẹ̀bùn lọ́kọ àtìyàwó jẹ́ fún gbogbo ẹni tó bá mọ̀ ọ́n lò. A mà dúpẹ́ o fún 7 years anniversary of wedding tó wọlé dé wẹ́rẹ́. Olúwa o ṣeun, bàbá tọ́pẹ́dá. Tọkọtaya Àyìnlá ń dúpẹ́ lọ́wọ́ Olúwa tó fi wọ́n mọ́ra. Ògo Olúwa, ayọ̀ ìdílé tó fi mọ́ èso tẹ̀mí. Tọkọtaya Àyìnlá ṣe ló ń sùn yín bọ̀. Adẹ́nìkẹ́ Dámilọ́lá Àyìnlá, ṣé jójíjó ni ká fi dúpẹ́ lọ́wọ́ Olúwa àbí ká kọrin ọpẹ́ yin Olódùmarè ló tọ́? Ọmọ ọlọ́pẹ́ ò lè ṣàìdúpẹ́. Ẹjẹ́ aké eléwì kó lè yakin lálá. Ẹ̀yìn lẹ́gẹ́sìn ní kẹsẹ́ ọ̀yá ẹ wá wo arí ẹṣin. Ọ̀rọ̀ yami yàgìrì tí wọlé láì kágò. Ojú la fi ń ríran, ṣèbí tí la fi ń gbọ́ ohùn ọba ṣe dún sí. Gẹ́rẹ́ tó bá dénú agbárí ó di iṣẹ́ ọpọlọ. Àpẹẹrẹ ìfẹ́ tó mú kọ́gbọ́n, ọ̀rọ̀ ẹnu ò tó mú kọ́gbọ́n. Tọkọtaya tó ti jọ lùfẹ́ ló lè sọ ohun tí wọ́n ń pè bẹ́ẹ̀. Èèyàn tàdá ni wáyé fún lóbìnrin àtàtà kó yá mú jójó, abo tólúwa ọba fún lọ́kọ àtàtà kó máa dúpẹ́ ló tọ́. Wọ́n ti lónírúurú lẹ́ja nínú omi. Ẹ̀bùn ńlá ni kárẹ́ni kejì ẹni, àgàgà kó wá mọ bí wọ́n ṣe ń ṣìkẹ́ èèyàn. Wàsíù Olúwaṣẹ́gun Àyìnlá, ọkọ Adẹ́nìkẹ́, ẹkú ìnáwó, ọkọ Dámilọ́lá, ẹkú ayọ̀ yíyọ ayẹyẹ, bàbá dùnsìn, bàbá dára sí mi. Ọgbọ́n gbígbọ́n kọ́ là á fi dádé owó, agbára kọ́ là á fi tẹ̀pá ìlẹ̀kẹ̀, tí yíyára kọ́ là á fi lóbìnrin tí gbọ́ tẹni. Ọkọ ìyàwó, wò ó, bàbá ló fún ẹ lóbìnrin àtàtà, ìyàwó rere tó ń dá Ọlọ́run gbáà. Ọlá bàbá wa tó ń bẹ nínú ọ̀run nìyí, òun ló fún wa ní àwọn ìlànà látinú àwọn ìwé mímọ́ tó máa ń yọrí sí ayọ̀ púpọ̀ rẹpẹtẹ. Ìlànà ìwé Deuteronomy orí 7 ẹsẹ̀ 3 àti 4 òrújú. Ó tọ́ kí tọkọtaya ó jẹ́ Christian. Wàsíù Olúwaṣẹ́gun Àyìnlá, Afínjú ọlá, ọkọ tí sánpá ọlá gbẹdẹmúkẹ́. Èdùmàrè ló fún ọ láràdá, ó sì ń dára rere. Bàbá mímọ́ fún ọ láya rere, ó tọ́jú aya títí tí aya ń dúpẹ́ oore. Èdùmàrè fún ọ láwọn ọmọ ìdùnnú, ó wò wọ́n títí ọmọ ń dọ̀bálẹ̀. Ìtàn ìfẹ́ tẹ́ ẹ ti jọ kọ ló mú yín lọ́kàn yọ̀, ẹ sì ti dúró tira yín nínú ọyẹ́ nínú ooru. Tòjò tẹ̀rùn lẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfẹ́. Tọkọtaya Àyìnlá, ẹ kú ayọ̀ yíyọ̀ ayẹyẹ ní 7 years anniversary of wedding yìí. Ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀. Ṣé ẹ mọ̀ wípé Olúwa ní fúnni láya látìlẹ́yìn? Ọ̀rọ̀ ọgbọ́n gbígbọ́n kọ́ la fi bímọ. Ìwà rere ò tó gbélérò la ṣe ń gbàdúrà fún gbígbélérò. Bẹ́rù bá ronú jinlẹ̀ ó sì lè rọ́pẹ́ dá. Bí ọmọ bá wá ronú, dandan ni kó rọ́pẹ́ dá jẹrú lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ló yẹ ká fún Jèhófà. Òun ló fún wa láwọn ìlànà ìwé mímọ́ tí lè fi láyọ̀ tí dùn gbọ́ngbọ́n. Ìdúróṣinṣin náà ara ìlànà ìwé mímọ́ ni. Sùúrù ara ìlànà ìwé mímọ́ ni. Ìdáríjì ara ìlànà ìwé mímọ́ ni. À ń gbọ́ tá a bá wà nípàdé, ìgbà tá a bá ń ṣèjọsìn ìdílé, tá a bá tún lọ sáwọn àpéjọ ìdílé ẹlẹ́rìí á dùn gbọ́ngbọ́n. Ọlá Jèhófà ni. Òun lọ́ba ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sínú wa. Òun gangan nífẹ̀ẹ́ pípé tó ṣe wípé kò lábùkù. Tọkọtaya Àyìnlá, bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe. Ìfìmọ̀ṣọ̀kan yín tó mú kọ́gbọ́n fún gbogbo lọ́kọláya. Ọkọ sì kúkú láláfọ̀rọ̀lọ̀ ìyàwó, ìyàwó lálábàárò ọkọ. Ẹjọ́ ń kẹ́ra yín bí ojú, ẹjọ́ ń fúnra yín lókun. Ẹ sì ti dàpẹ́rẹ́ àtàtà fún gbogbo tọkọtaya tó ń bọ̀ lẹ́yìn. Àwa lọmọ tí jí ń jí, ọmọ tí lé ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, Rere, ìgbàgbọ́, ìwà tútù. Ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akéfáyé kó tó bọ́ sórí ẹni bí àparun. Ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn joyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Àwa lọmọ tí jí ń jí, ọmọ tí lé ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, idà ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù. Ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akéfáyé kó tó bọ́ sórí ẹni bí àparun. Ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn joyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradísì ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun. Ọmọ ẹgbẹ́ ayé titun, ọmọ paradíṣe ni. Ọmọ èyí túmọ̀ sí iye àìnípẹ̀kun.
Ọpẹ́ ńláńlá ló yẹ ká dá lọ́wọ́ Olúwa. Ọ̀rọ̀ ìmoore tó yẹ Olódùmarè kì í ṣe díẹ̀díẹ̀.
Ṣé ẹ mọ̀ wípé Olúwa ní fúnni láya látìlẹ́yìn? Ọ̀rọ̀ ọgbọ́n gbígbọ́n kọ́ la fi bímọ. Ìwà rere ò tó gbéléró la ṣe ń gbàdúrà fún gbígbéléró. Bẹ́rù bá ronú jinlẹ̀, ó sì lè rọ́pẹ́ dá. Bí ọmọ bá wá ronú, dandan ni kó rọ́pẹ́ dá jẹrú lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ló yẹ ká fún Jèhófà.
Òun ló fún wa láwọn ìlànà ìwé mímọ́ tílé fi láyọ̀ tí dùn gbọ́ngbọ́n. Ìdúróṣinṣin náà ara ìlànà ìwé mímọ́ ni. Sùúrù ara ìlànà ìwé mímọ́ ni. Ìdáríjì ara ìlànà ìwé mímọ́ ni. À ń gbọ́ tá a bá wà nípàdé, ìgbà tá a bá ń ṣèjọsìn ìdílé, tá a bá tún lọ sáwọn àpéjọ ìdílé ẹlẹ́rìí á dùn gbọ́ngbọ́n. Ọlá Jèhófà ni. Òun lọ́ba ọlọ́gbọ́n tó ń fọgbọ́n sínú wa. Òun gangan nífẹ̀ẹ́ pípé tó ṣe wípé kò lábùkù.
Tọkọtaya Àyìnlá, bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ sì máa ṣe. Ìfìmọ̀ṣọ̀kan yín tó mú kọ́gbọ́n fún gbogbo lọ́kọláya. Ọkọ sì kúkú láláfọ̀rọ̀lọ̀ ìyàwó, ìyàwó lálábàárò ọkọ. Ẹjọ́ ń kẹ́ra yín bí ojú, ẹjọ́ ń fúnra yín lókun.
Ẹ sì ti dàpẹẹrẹ àtàtà fún gbogbo tọkọtaya tó ń bọ̀ lẹ́yìn.
Ọmọ.